Ṣé ẹ rí i? Ìwọ tó ń tojú bọ chọ́ọ̀chì káàkiri, àní ìwọ tó ń tojú bọ mọ́ṣáláṣí káàkiri, ìwọ tó ń tojú bọ ilé babaláwo káàkiri, ẹ ṣọ́ra ṣe o.
Ọmọ Nàìjíríà, gbà mí o. Ọmọ Nàìjíríà, gbà mí o. Ká mi mọ́lẹ̀ yìí o.
Ọ̀nà ò ní jẹ́ kẹ́ ẹ bọ́ sọ́wọ́ o.
Nàìjíríà. Ọmọ
Ṣe rí fídíò tí ẹ̀ ń wò yìí tí mo fẹ́ play fún wa yìí, mo máa tó play ẹ̀ fún wa bọ̀. Kí n tó play fún wa, ẹ jẹ́ sọ wípé ẹ jẹ́ ká wà very very careful now. Tá bá ní ká wò nowadays, ẹ wo bí gbogbo àwọn gospel musician yẹn, ẹ wò bọ́n ṣe ń kú. Àwọn tó ń kọrin Christian, wo gbogbo wọn ṣe ń kú láìpẹ́ yìí. Kí lẹ̀yin rò bóyá ó lè fà? Kọ́nà bá wa dáwọ́ ibi dúró lórí wọn. Some people may take saying that ibi tán torí bọ̀ ní kíní kan igbá kan kan. Kì í ṣe gbogbo wọn ló torí bọ̀ nǹkan o. Wọ́n lè lo àwọn ẹlòmíì fún nǹkan míì o. There was a video kan tí mo post tí kí lorúkọ lady yìí? I forgot her name. Báyọ̀, kíní kan Báyọ̀. Tó ṣe mo post, ẹ jẹ́ kí n sọ báyìí pé mo post fídíò kan sí orí Facebook mi. Fídíò yẹn tí lady yẹn sọ pé bàbá òun ṣe kí ni, ó ń lálàlá òun. Tí àwọn kan tẹ̀ comment pé ẹ bàbá ò ṣe kí nǹkan, but because of Facebook, I don't know what they see inside that video, but because there's nothing tó ṣe kíní lórí fídíò yẹn, but Facebook is telling me something about the video, so mo ní láti mú fídíò yẹn wálẹ̀. But before kí n tó mú fídíò yẹn wálẹ̀, ṣó ti yé wa? Arábìnrin kan, àwọn ọmọ mi wa kan, wọ́n wá, wọ́n fi nọ́mbà wọn síbẹ̀. So ìgbà tó ń fi nọ́mbà wọn síbẹ̀, so I have to call her, talk to her. At least we talk about almost 2 hours, 2 good hours, because ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, àánú ṣe mí ipe àá, ṣé àwọn pásítọ̀ náà ló ń sọ irú nǹkan báyìí? Ṣé àwọn pásítọ̀ náà ló ń ṣe irú nǹkan báyìí? The pastor that is dealing with this woman tó ń kóná fún ìyá yìí, popular pastor ni o. Ó mà ṣe o. Ì máa play fídíò kan fún wa ní ibi tí àwọn tí pásítọ̀ yìí ń rán sí ìyá yìí láti máa dà ìyá yìí láàmú. Ó mà ṣe o. Àwọn pásítọ̀ tẹ́yìn ń torí bọ abẹ́ wọn nìyẹn o. Wọn ò fún mi ní àǹfààní torí mo béèrè lọ́wọ́ ìyá yẹn pé ṣé kí n fi picture pastor yẹn síbẹ̀, because mo ti search ẹ̀ ní Google, mo ti rí picture pastor yẹn àtorúkọ ẹ̀. Mo ní ṣé kí n fi picture pastor yẹn sí orí internet kí gbogbo àwọn ayé pé bò pé kó fi yín lọ́rùn lẹ̀, ìjà tẹ́ ẹ̀ tó ń bá yín jà ẹ́. Gbogbo conversation wa, gbogbo conversation mi àti mummy yẹn wà lọ́wọ́ mi o, but I won't play it because she didn't allow me to play it, but I will just play the video for you. O dẹ̀ bá ìyá yìí jà fún odidi almost 20 years torí o fẹ́ pa ìyá yìí tí Ọlọ́run ò dẹ̀ gbà fún ẹ. Ṣebí wọ́n á dẹ̀ dẹ̀yìn lẹ́yìn ẹ ní. Pásítọ̀ yóò dẹ̀yìn o. Àwọn pásítọ̀ tó jẹ́ wípé tó bá dìgbà kan, ẹ máa rí wọn pé, "Ah, pásítọ̀ ló òkìkí ẹ̀ kàn." Ṣé yé yín? Àwọn pásítọ̀ jẹ́ pé ní ìsìn ẹ máa, pásítọ̀ tí mò ń sọ, no be ṣeré-ṣeré o, I'm not joking. Pásítọ̀ yẹn, òkìkí ẹ̀ kàn gbà kan, tó bá ti lu àwọn èèyàn, tó ti fi ṣe nǹkan tó yẹ kán ṣe, tó ti ṣe nǹkan tó yẹ kán ṣe. Ṣó yé wa? Tó bá ti wá yá, kíní yà á tún lọ lẹ́ẹ̀tún ní gbúrò wọn mọ́. Tó bá tuntun yá, tó bá tuntun rí ní agbára wọn, ẹ̀ tún máa gbúrò wọn. Irú pásítọ̀ yẹn ni. Pásítọ̀ yẹn, tí n bá fi picture sí orí íńtánẹ́ẹ̀tì lénìí, orí íńtánẹ́ẹ̀tì máa dàrú. Wàláì, orí íńtánẹ́ẹ̀tì máa dàrú pé, ah, irọ́ ni, òótọ́ ni, irọ́ ni, òótọ́ ni, which is true. Ìgbà tó tó stage kan, mo ní láti sọ fún ìyá yẹn pé kó jẹ́ ká ṣe video call. Mo wo ìyá yẹn, Wọ́n dẹ̀ da ìyá ẹ̀ láàmú débi pé wọ́n tún dà á láàmú débi orí ọmọ ẹ̀. Wọn ò tún wá ṣe tán, wọn ò tún ṣe kúrò, wọn ò tún ṣe kíní bẹ́ẹ̀ o. Ẹ wò, ẹ má tí ì jẹ́ sọ lọ. Ẹ jẹ́ kọ́kọ́ play àwọn tí pásítọ̀ yìí máa ń rán sí ìyá láti ní kán máa dàyà yìí láàmú ní everyday. Ìgbà tó wá sọ́dọ̀ ìyá again, wọ́n ṣe dàyà yìí láàmú, ìyá yẹn wá record wọn. Ẹ wá gbọ́ bí ìyá yìí ṣe ń pariwo. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn ẹni yìí, nǹkan táwọn náà ń sọ. Ìmọ̀ play fún wa, ẹ wá lọ gbọ́.
Àmì ṣe ń gbọ́ o. Àwọn kan ló fẹ́ wá ká mi mọ́lẹ̀ yìí o. Àwọn kan ló wá ká mi mọ́nú ilé, inú ilé ni mo wà látàárọ̀ o. Ọmọ Nàìjíríà, gbà mí o. Ọmọ Nàìjíríà, gbà mí o. Àwọn kan ló wá ká mi mọ́lẹ̀ yìí o. Ẹ gbà mí o, ará Nàìjíríà. Ọmọ Nàìjíríà, gbà mí o. Ṣé ẹ gbọ́ bó ṣe ń la nǹkan mọ́ géètì mi? Ìwọ ló ń sọ̀kò. Ọmọ Nàìjíríà, gbà mí o. Ọmọ Nàìjíríà, gbà mí o. Ẹ wá wo bá ṣe ń la nǹkan mọ́nú sọ.
Oh.
Àwọn ará àdúgbò ni wọ́n wá ká mi mọ́lé o. Ọmọ Nàìjíríà, gbà mí o.
Oh.
Ará Nàìjíríà, gbà mí o. Ọmọ Nàìjíríà, gbà mí o. Ah, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ẹ wá wọ àwọn táwa kó tọ́ọ̀gì bá mi lé o. Ọmọ Nàìjíríà, gbà mí o. Ọmọ Nàìjíríà, gbà mí o. Look at her. Èmi dà nǹkan sí i. Ẹ gbà mí, ọmọ Nàìjíríà o. Àwọn kan lọ́wọ́ kó lọ́wọ́ ká mi mọ́lẹ̀ yìí o. Ọmọ Nàìjíríà, gbà mí o.
Gbogbo àdúgbò ló máa dúró lórí.
Ẹ wá wo àwọn tó wá ká mi mọ́lẹ̀ o. Ẹnìkan ló sanwó fún wọn o. Ẹ wá wo àwọn kan tí wọ́n wá ká mi mọ́lẹ̀ o. Ọmọ Nàìjíríà, gbà mí o.
Ẹ̀yin náà ti gbọ́, ẹ ti gbọ́ bí àwọn yẹn ṣe ń threaten ìyá oníyàá. Àwọn tí pásítọ̀ yẹn fún lówó ipe kan ṣàmà dàyà ìlàmù, wọ́n ṣe é débi wípé wọ́n ní láti, bàbá yìí ní láti máa, pásítọ̀ yìí ó ní láti tún géètì ilé sí ilé ẹ̀gbẹ́ woman yẹn. Woman yẹn sọ ọ̀rọ̀ ilẹ̀kùn over 2 hours la fi sọ̀rọ̀ mi ló mà ṣe o. Ṣùgbọ́n ìyá yẹn ó ní kí n má fi picture pastor yẹn síta rárá rárá, kí n lè má play voice note wọn torí mo record voice note wọn. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe o. Pásítọ̀ yìí àti ìyá yìí, wọ́n ti ń dára wọn, ó ti ń bọ̀ tí pásítọ̀ yìí ti ń fìtìnà tí ìyá yìí pé lórí pé kó ṣàmú ìyá ìbalẹ̀, kó lè rí ògo ìyá yìí lò, kó ṣàmú ìyá ìbalẹ̀, kó fi rìnú agbára ẹ̀ over 20 years. Kí ló fa ogun wọlé? Wípé, ah, mo like ẹ, mo fẹ́ like ẹ, mo fẹ́ fẹ́ kájọ máa fẹ́ra wa, tó dẹ̀ fún ní owó. Owó tí pásítọ̀ yẹn fún, as boyfriend and girlfriend now, owó tó fún ló dá wàhálà lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń torí bọ chọ́ọ̀chì kiri, tẹ́ máa ń torí bọ mọ́ṣáláṣí kiri, ẹ wà very careful o. Tí bá ní kí n sọ ọ̀rọ̀ tèmi àti ìyá yìí jọ sọ, tí bá ní kí n sọ délẹ̀délẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tí ọ̀rọ̀ yẹn ṣojú ẹ̀, àwọn tó mọ bó ṣe ń lọ, ọ̀ kó jẹ́ pé pásítọ̀ yẹn gangan gan ó máa come across fídíò yìí, á lè mọ̀ wípé ah, òun ló ń sọ. Tó máa ń sọ wípé ayé kù síbì kan, ayé kù síbì kan o. Chọ́ọ̀chì tẹ́yìn ń torí bọ̀ nìyẹn o. Chọ́ọ̀chì tẹ́yìn ń torí bọ̀ kiri tẹ́ ẹ fẹ́ kúlé lórí nìyẹn o. Olórin kan ní oníta lẹ́nìyàn Ọlọ́run òye. Mo mọ̀ pé àwọn èèyàn ò ní fẹ́ wo fídíò yìí. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ò ní fẹ́ share fídíò yìí.
Ṣùgbọ́n èmi ìbá ní kẹ́ ẹ ṣí ẹ̀ kó lè yọ yín nínú ewu, kí ẹ fi ṣe àríkọ́gbọ́n. Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń threaten woman yìí, fídíò yẹn nìkan nìyá yẹn ní kí nǹkan mú bọ́ta. Ìyá yẹn tuntun send mí sí mi lénìí. Níbi tí àwọn ìyàwó àbíkí náà ń pè wọ́n, tó ní kó máa threaten ìyá yẹn, tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn, bí kò máa wá síwájú ilé ìyá yẹn, kó máa ṣe oríṣiríṣi. Ìyá yẹn sì tún send, ó sì send voice note sí mi lénìí o, lénìí lénìí. Mo ṣáà wá sọ fún ìyá pé anyway, Ọlọ́run máa gbàkóso. Ọlọ́run tó ti ń gbèjà yín bọ̀ láti over 20 years, àwọn èèyàn ń bo nǹkan mọ́ra. Mélòó mélòó rú ẹ̀ tí ìbá ṣe pé Ọlọ́run wà pẹ̀lú ìyá àbọ̀ Ọlọ́run wà lẹ́yìn wọn. Mélòó mélòó rú ẹ̀ ló ti ṣẹlẹ̀ tílẹ̀ ti gbé mì. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń tojú bọ church kiri, tẹ́ ń tojú bọ mosque kiri, at the end of the day, wọ́n ṣe débi wípé wọ́n fẹ́ ìyá ìyá yìí ní wèrè, tó yẹ pé táwọn èèyàn bá ń rí ìyá yìí táwọn máa pè ní wèrè, tí ò dẹ̀ ń ṣe wèrè, tí nǹkan kò ṣe. Ìyá yẹn wá ń kó kúrò from one location to another location, from one location, anywhere tó bá ń lọ. Pásítọ̀ yìí ṣe kí ni? Ó make sure pé òun ń dá church lẹ̀ sí ibi tí woman yẹn bá ń gbé. Pásítọ̀ kẹ́lẹ́ bá mọ̀, pásítọ̀ tún ní girlfriend ní street tí ìyá yẹn ń gbé láti ṣe kí, láti máa monitor ìyá ìṣá. Ẹni tó ti monitor láti 20 years, ò kúrò lẹ́yìn ẹ̀. Ó ṣàfẹ́ rí pé sẹ́ àní ògo tí woman gbé dání, ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ lò ó. Tọ́nà ò bá fún ẹ ṣe, ò ní rere ṣe. Àbí kí n play voice note fún yín ni? Ẹ jẹ́ n play kékeré fún yín. Kékeré tí ìyá yẹn ṣe tún send sí mi lénìí. Kékeré pín nínú ẹ̀, màá play ẹ̀ fún yín. So òun ni wọ́n ṣe send voice note yẹn sí mi pé ará ilé wọn, torí ìyá sọ pé ará ilé mi, kì í sì sọ ará ilé mi. Ẹ́ nípa múra gan ní láti make sure pọ́n ṣe kí ni, wọ́n rí ẹ̀yìn ìyá ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá wà. Ṣọ́ọ̀ṣì tẹ́yìn ń lọ nìyẹn o. Popular pastor, popular pastor. When I say popular pastor, I mean it, popular pastor. But I can't show the pastor's photo because ṣe mọ̀ ayé ti di ayé kìíní now. Just Google it, look for the pastor tó bá wà popular, you see it on Google. Yeah. So any pastor tẹ́ bá ti search lórí internet, tẹ́ bá ti lè search lórí Google tó ti gbé wá fún yín, tí Google gbé wá fún yín, kẹ́ mọ̀ pé pastor yẹn is a popular pastor. Ẹ máa gbọ́.
Ó tún wá ṣèpàdé pẹ̀lú wọn lánàá. Lánàá bí around 9 ní ọ̀kadà ẹgbẹ́ wá sọ́dọ̀ obìnrin tí mo sọ fún yín pé ó ń fẹ́ So bí mo ṣe rọ́lọ́kadà yẹn, mo ti mọ̀ pé òun náà ló wà ń bẹ̀.
Tó ń fẹ́ ládùúgbò wọn.
So mo gbọ́ àwọn ọkùnrin tó ń sọ̀rọ̀ nínú ilé woman yẹn. So àárọ̀ ìgbà tí màá jí, the reaction of pé ó wá surround lánàá was among the people. Bó bá ti pín owó fún wọn, tó ti bá wọn sọ̀rọ̀, tó ti sọ bọ́n ṣe máa máa ṣe, inú ìyàwó yẹn máa dùn yàtọ̀.
Wọ́n ṣe máa threaten ìyá ẹ̀.
So àárọ̀ ìgbà tí mò ń gbáriwo, tí mò ń gbọ́ bọ́n ṣe ṣe, mo ṣáà record voice wọn. Ìṣe pọ́n bá mi jà, wọ́n ṣàwùjọ sẹ́gbẹ̀ẹ́ lé mi torí ilé woman yẹn ò jìnnà. Wọ́n ṣáà ń ké wúwà áwù. Mo ṣáà gbé, mo gbé kámẹ́rà síbẹ̀, mo gbọ́, mo kámẹ́rà àwọn bọ́n ṣe ń ṣe wùwù. Torí
Ẹ má bínú, ẹ ní gbájú bẹ́yẹn lọ mọ́. Voice note pọ̀. Let me just show you. Kẹ má rò bóyá, ah, òjíṣẹ́, you are just ṣe kinní kan. Ẹ ó tó dédé, I'm just ṣe kinní kan. But you know, we just have to protect this woman. So that is why a lè gbé, a lè show àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn síta fún wa rárá rárá àti rárá àti rárá bó ti wulẹ̀ kó mọ̀. Mo kàn rárá ní kí n play díẹ̀ nínú voice note tí ìyá yẹn, ok, ní ìyá yẹn send yẹn sí mi. So gbogbo voice note tèmi àti ìyá yẹn jọ ṣe lélẹ̀, ṣé ẹ rí? Ṣe ti rí? Kẹ má rò bóyá pé ẹ ṣeréṣeré ni òun ní. We talk on the, kí nìyẹn náà? That's on Thursday. Yeah, èmi àti ìyá yẹn sọ̀rọ̀ ní Thursday. Ṣe ti rí? Ṣe ti rí bẹ́yẹn? Ṣe ti rí gbogbo voice note yẹn? Each voice note ìmí gbogbo ẹ̀ carry 10 10 10 minutes. Some carry 10 minutes, 9 minutes, 4 minutes, 5 minutes. 10 minutes ló pọ̀ jù nínú gbogbo fídíò yẹn, I mean voice note yẹn. Ṣe ti rí?
Ṣẹ́yìn náà ti rí gbogbo voice note yẹn? Ẹ ti rí? Ṣé ẹ ti rí bẹ́yẹn? Ṣé ẹ ti rí bẹ́yẹn? So ìkan kí ló ń jẹ́ ká mú ilé wá fún wa ní pé ẹ jọ̀ọ́, èmi á kàn sọ pé kẹ́ wà careful. Ọmọ tí bí tó sọ̀rọ̀ yẹn síta, ó ti ń gbénú tipẹ́ ni. Mélòó mélòó rú ẹ̀ tó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kán wà very very careful. Ì máa fi kí n tó fi nọ́mbà kan síta fún wa, or kí n sọ pé ì máa fi nọ́mbà kan síta fún wa. Maybe you have something that you want to share with us. Now, kí n tó kọ́kọ́ sọ yẹn, eléyìí ní ìsinyìí, this woman need, ó need the help. Ìyá yìí need the serious help, serious help, because I think nìkan ṣe anything, because we have to just listen to it, and we are not around, we are not at home that we can gbé ìgbésẹ̀. Ìyá yìí gan ti ní àbí kóun pọ̀ ọlọ́pàá ni. Àwọn wò pé bọ́n pọ̀ ọlọ́pàá tó bá ti fún wọn ní ẹ̀gúnjẹ, wọn á tún dọ̀rọ̀ nù ni. Ọ̀rọ̀ kì í síbẹ̀ o. Ìyá yìí need the help. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́yìn náà ti rí fídíò yẹn? Ẹ ti rí. Ìyá yìí need the serious help. Ì máa fi nọ́mbà kan síta fún wa. Maybe you have something that you want to share with us. Maybe you want us to bring your, I mean, your face outside, or we should just keep it for ourselves, but we just bring it out. Wọ́n máa ń sọ yìí pé ọgbọ́n ọlọ́gbọ́n ni ẹ la fi ń ṣe ọgbọ́n. Sórí ìwọ tó bá sọ pé ẹ ó dọ̀run kó tó gbọ́n, àbò dọ̀run kó tó ṣe kíni, irọ́ ni o. Ilé ayé náà ló ti máa kẹ́sùn. Ẹ máa ní ẹ ẹ̀san bà lọ́run. Irú ẹ̀san wo ló ń bẹ lọ́run? Sórí tó o bá ṣèkà, máa ń sọ, tó o bá ṣe ìkà, ilé ayé ló ti máa rí ìkà. Tó o bá pọmọ làkejì lẹ́kún, ilé ayé náà ni wọ́n ti pẹ́ lẹ́kún bó pẹ́ bóyá. Ó lè jẹ́ lórí ọmọ ẹ, ó lè jẹ́ lórí ọmọ ọmọ ẹ. Wàá make sure pé o jẹ ìyà yẹn, wọ́n ojú ẹ rí ìyà yẹn kí ohun kó nítọ̀hún tó kúrò láyé. Wọ́n threaten woman yìí, kì í ṣe kékeré o, kò ń ṣe, no be small thing. So màá fi nọ́mbà yẹn síta. Please, that number that I'm putting outside, just WhatsApp nìkan ní. Ẹ jọ̀ọ́, ẹ má pè o, because ó lè jẹ́ pé time tẹ́yin bá wà ní ọ̀sán ni àwa wà lóru ń bì. Ẹ jọ̀ọ́, Ẹ má pè, just message me, or either you write it or you put voice note. If you have anything to share, let's share it kí inú wa fúyẹ́. Woman yìí, ó ti ń gbé ọ̀rọ̀ yìí sínú over 20 years. Lọ̀rọ̀ yìí ti wà nínú ẹ̀ sí. Wọn ò tí dẹ̀yìn lẹ́yìn ìyá yìí o. Ló jẹ́ kó wá sọ síta. Ẹ̀yin náà lè share tiyín. We will not mention your name, even though you give us all the evidence. We will not mention your name. We just say it káwọn míì náà lè ti fi kọ́gbọ́n ni. Ẹ̀yin tẹ́ bá rò pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ rí, kí lẹ rò bóyá kí ìyá yìí ṣe? Ẹ má ṣì mí gbọ́ o. Ìyá ní kóun pọlọ́pàá, ṣùgbọ́n tó bá pe ọlọ́pàá, pẹ̀lú bí máa yìí ṣí pásítọ̀ ṣe ní agbára tó, ọlọ́pàá ò ní lè ṣe anything. Ẹ̀yin náà mọ àwọn ọlọ́pàá Nàìjíríà, wọn ò ní lè ṣe nǹkan kan. Ṣóyé wa? So advice wo lẹ wá ní fún ìyá yìí? Ẹ jẹ́ kí n mọ advice tẹ ní fún ìyá. Ẹ fi sínú comment section. Ì máa make sure pé fídíò yìí, ì máa ka comment section yẹn, ì máa lọ sí comment section, ì máa ka comment yẹn, máa wá sọ fún ìyá pé, ah, nǹkan báyìí làwọn èèyàn sọ pé kẹ́ ẹ ṣe, nǹkan báyìí làwọn èèyàn ní kẹ́ ẹ ṣe, nǹkan báyìí làwọn èèyàn ní kẹ́ ẹ ṣe, ibi báyìí náà ní kẹ́ ẹ lọ. Ìyá yìí need serious. Ẹ rí bí mo tẹnu mọ́ ìtìyà yìí, message tíyà yìí send sí mi lénìí lénìí on the 14 September 14, tíyà yìí send sí mi lénìí, wọ́n tún ń gbé ìgbésẹ̀ tó le lórí ìyá yìí. Ìyá yìí ò dẹ̀ lọ́kọ, single mother ni. Don't ask what happened, what happened, because what happened, what about the husband, what about the children? Ìyá yẹn lọ́mọ méjì, ṣùgbọ́n wọ́n fẹ́ ẹyọ kan dà láàmú, ẹyọ kan wà òkè. Ìyá yìí need the help. Ibo lẹ́yìn tún rò bóyá ó lè lọ? Ibi tẹ́yìn náà bá rò bóyá yẹn yìí lè lọ tí ọ̀rọ̀ yìí máa fi lójútùú. A lot of ọ̀rọ̀ lásán, but mi ò lè máa play ẹ̀. Tí n bá play, ó ṣeé ṣe kí pásítọ̀ yẹn gangan gangan kó rí nǹkan tá a post.
Kó má lọ ṣe kíni, kó má mọ mú yóò ní ìyá balẹ̀. Ṣó ti yé wa? So ẹ má bínú, wọn bá kékeré tí mo lè play fún wa, òun náà lẹ ti play yẹn, mo ti play fún wa yẹn, but ẹ ṣáà ti rí fídíò yẹn. Ẹ bá mi fi sínú comment section. Ìyá yìí ó need help, kí lẹ rò bóyá ó lè ṣe?